Ọba Solomoni jáde, àwọn àfáà takò. Tipẹ́tipẹ́ làwọn àfáà ti mọ́ takò àwọn Kírísítẹ́nì, làwọn Kírísítẹ́nì mọ́ takò àfáà. Ṣùgbọ́n èyí tọ́mọ eléyìí wá sọ, ó wá ya gbogbo àwọn yẹn lẹ́nu. Wọ́n máa wò pé, ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn àfáà mọ́ rí tipẹ́tipẹ́ bí ẹni pé Jésù nìkan ló ṣàṣìṣe. Kì í ṣe Jésù nìkan ló ṣàṣìṣe. Báyìí Jésù ṣe ṣàṣìṣe, Muhammed ṣàṣìṣe. Níbo Ọlọ́run ti rán Muhammed pé lọ́mọ jagun? Tá a rán ẹnìyẹn kò rán Muhammed gbogbo eléyìí. Ah, Ọlọ́run rán Muhammed kò lọ́mọ jagun. Wọ́n pa àwọn èèyàn, wọ́n tún bóyá pa àwọn èèyàn, wọ́n tún pèèyàn lẹ́yìn tiẹ̀ náà. Ṣé Ọlọ́run lè rú iṣẹ́ eléyìí? Báyìí yẹ pé bó ṣe bá wá ṣe ń pa àwọn èèyàn, bí ṣe ń pa àwọn èèyàn, mo ò pa àwọn tẹ̀yìn tiẹ̀, àwọn nìkan ní pa wọ́n. Àwọn pé iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́. But bí ṣe ń pa wọ́n, wọ́n ń pa. Bí ṣe ń pa wọ́n ń pa. Ó tipẹ́tipẹ́ làwọn àfáà ti mọ́ jáde, tí wọ́n mọ̀ sọ̀rọ̀, tí wọ́n mọ̀ sọ̀rọ̀, tí wọ́n mọ̀ rí àṣìṣe Jésù, àṣìṣe Jesus Christ, tẹ́lẹ̀ kẹ́ takò wọn. Ó sọ nípa tẹ̀lé tó wá sọ̀rọ̀ sáwọn àfáà láyé tí ọmọ Solomon ti jáde, àwọn àfáà nìkan ní takò, ẹlòmíì ò takò. Tí ẹ kó rí bẹ́ẹ̀, aláǹsí lọ́hùn sọ́lọ̀ là ń sìn ní àbá ń sinra wa. Ọlọ́run wá dà tá ń dọ́lọ̀ mọ̀ náà méjì gan, kò sẹ́ni tó dọ́lọ̀ mọ̀. Tó àwọn àbá wa gan gan gan, àwọn ló dọ́lọ̀ mọ̀. Tó gbọ́ torí pé àwọn àbá wa táwọn Ọ̀rúnmìlà rí wọn tán, àwọn Ọ̀ṣun àjọ wà ní òjíṣẹ́ gbogbo wọn. Ṣùgbọ́n torí pé a rí wọn tán láti mọ́ fẹ́nu àbùkù lù wọn. Báwọn Mọ̀mẹ́dì ṣe wáyé tán gbègbè sí ayé làwọn Jésù náà wá lẹ́yìn àṣìṣe rẹ̀. Ẹnìyẹn kò wá ṣàṣìṣe, mo ṣàṣìṣe Mọ̀mẹ́dì láyé. Àìṣe Jésù nìkan máa ń sọ, Mọ̀mẹ́dì náà sì ṣàṣìṣe. Ọlọ́run sì lè gbéṣẹ́ fún ọ tí wàá yẹ pé torí pé iṣẹ́ tó ń gbé fún ọ lọ mọ́ pa àwọn ẹ̀dá tí mo dá torí pé o fẹ́ jíṣẹ́ mi. Irọ́ ni, irọ́ gbogbo kínní yìí. Àwọn Aráàbù ẹ̀dá líle ni wọ́n. Ọlọ́run mọ̀ dá wọn bẹ́ẹ̀ ni. Ìyẹ̀dá Aráàbù ẹ̀ṣẹ̀ dáre torí gbogbo nǹkan wọn kankan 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 náà máa ń mú. Ipò Ọlọ́run lè mú òjíṣẹ́ wá látara Aráàbù gan, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu jù láyé. Pé Ọlọ́run sì sọ pé mo wá gbéṣẹ́ fún ọ, ó yá ẹ wọ́n lé ọkọ lu bàbá rẹ, wọ́n lé ọ lọ lu ìyá rẹ torí ẹ̀sìn Ọlọ́run. Nígbà wọn á lé ọ dé lu ìyá rẹ, ó wá sọ pé ó gbọ́ ìpè látọ̀dọ̀ Ọlọ́run wípé àwọn ẹni tí wọ́n bá mi jà káwọn náà bá wọn jà, tí wọ́n bá pa wọ́n káwọn náà pa wọ́n. Irọ́ gbogbo kìíní ó ṣeé ṣe kó mọ lójú ogun kó a máa dúró kẹ́nìkan yọ̀dà kí wọn náà tó ogun lọ́kọ̀. Irọ́ ni. Ṣùgbọ́n ẹ̀yà Aráàbù gangan, ẹ̀yà Aráàbù gangan tẹ̀sìn ti wá, ó ń jàgídíjàgan ni wọ́n. Àwọn ẹ̀yà bàbá tèmi, ẹ̀yà Yorùbá á dáa jù wọ́n lọ, àìsẹ̀gbẹ́. Ó ń jàgídíjàgan ẹ̀yà Aráàbù yìí. Ìgbà tọ́mọ ilé wa jáde, ẹ̀yà àfáà náà wà lẹ́ ń takò. Tipátipá lẹ̀yà àfáà ti ń takò àwọn Kristẹni, tẹ́ ń takò Jésù. Ẹ̀rí Jésù nǹkan bẹ́ẹ̀ ni pé òkè ló ṣàṣìṣe, Muhammed náà ṣàṣìṣe, gbogbo òṣìṣẹ́ ló ṣàṣìṣe, àwọn Ọ̀rúnmìlà bàbá tiwa náà àwọn náà ṣàṣìṣe. Kò sóṣìṣẹ́ tọ́lọ́run wá sáyé tí ó ṣàṣìṣe. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ àwọn tiwa bí aláṣìṣe, àwọn Jésù nìkan ni, Jésù nìkan ni ló dánù àwọn àáfà. Ó sì jẹ́ pé àgbà tí ọ̀bọ Solomon yìí ti ń ṣe fídíò, àwọn àáfà nìkan ní ń takò. Ẹ́ àwọn àáfà ogun ni wọ́n, kankankankankankankankan ni. Kì í ṣe bí wọn, ẹ̀sìn àwọn tó gbẹ́sì fún wọn ni. Tẹ́ ẹ bá délé Haúsá lónìí báyìí nísìnyí báyìí, àwọn lọ́lọ́run kan láṣẹ, Ọlọ́run kan láṣẹ, Ọlọ́run kan láṣẹ, Ọlọ́run kan láṣẹ. Tẹ́ ẹ délé Haúsá, àwọn mùsùlùmí wọ́n mọ̀ pa àwọn Kìrìsìtẹ́nì láwọn ibìkan ní Haúsá, wọ́n mọ̀ dúbò àwọn Kìrìsìtẹ́nì báyìí, wọ́n mọ̀ sun ṣọ́ọ̀ṣì, wọ́n mọ̀ sun gbogbo ẹ̀. Ẹ̀sìn lọ́rùn kan láṣẹ. Bàbá débi àwọn ọmọ Yorùbá, àwọn òkú fẹ́ wàhálà tiwa. Wàhálà táwọn ò fẹ́ ló ń jẹ́ ká mọ̀ pé Ọlọ́run kan náà láṣẹ, bá a ṣe ń sìn ló yàtọ̀, àṣìn lọ́run kan náà, àṣìn lọ́run kan náà, àyè wàá dà, àṣìn lọ́run kan náà. Nítorí mo láṣìn lọ́run kan náà ni pé tó bá lè mú èmi tí ń lè lọ ṣọ́ọ̀ṣì, tó bá lè mú mi tí mo sọ pé ah, tí máa lọ ṣọ́ọ̀ṣì, ah, ọ̀dà ìpọ́lọ̀ ń bí yàtọ̀, ah, mọ̀ ní wọnú ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ tí wọnú ṣọ́ọ̀ṣì gan bí mo bẹ́ẹ̀ tí wọnú ṣọ́ọ̀ṣì gan bí mo ibi jẹ́ mùsùlùmí, bí n bá gbàdúrà máa ń gbàdúrà yẹn jù rẹ̀ ni. Tó bá lè mú mi wọnú ṣọ́ọ̀ṣì kí n máa ní lọ́kàn pé nǹkan kan wà tó tún yàtọ̀ sí tí mò ń rò lọ́kàn yìí, àti lọ́kàn náà. Bá sì pé pásítọ̀ Kristi, àwọn pásítọ̀ náà bí wọ́n ní wá ní mọ́ṣáláṣí, mo tẹ bẹ́ẹ̀ tẹ ní mọ́ṣáláṣí wà lágan, mo tẹ ní sálù, mo tẹ lè wọnú mọ́ṣáláṣí, ẹ̀sìn lọ́rùn kan làásìn. Ó wà lè jẹ́ lọ́rùn kan làásìn, kẹ́rọ̀ lọ́rùn aláwo mọ́ bara wa. Àsìn lọ́rùn kan náà. Àwọn tó lẹ̀sìn gangan làwọn èyí táwa dáyé bá níbi tán dáwà wá. Ẹni Jésù ọmọ kìnnì kan ni Ọlọ́run sí gbogbo ayé. Ìlú mélòó ni Jésù jíṣẹ́ dé gan? Ìlú mélòó ni Jésù jíṣẹ́ dé? Ànábì òjíṣẹ́ gbogbo ayé ni, kò kọjá Saudi Arabia. Kọ́ńtì kò kọjá kọ́ńtì kan. Ọlọ́run sì lè náyàn sí gbogbo ayé tí wàá jókòó ojú kan. Gbọ́n torí pé ibi táwa ti ń sọ̀rọ̀ gan ni pé àwọn tọ́lọ́run rán sáwa gangan, àkà wọn kún. Àwọn Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún, àkà wọn lé. Ọ̀ṣun ṣẹ̀gẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe Ọ̀ṣun ṣẹ̀gẹ́sẹ̀ ń bẹ lọ́sùn bẹ̀. Àárí gbogbo wọn náà òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ẹ̀yin ẹlẹ́sìn náà lẹ jẹ́ àṣọ lẹ sọ fún wa wípé mo lè sójúṣe Ọlọ́run, ibi náà ṣe gbogbo ohun tí ò dá nípa wọn lẹ mọ́ rí, ẹ̀rí yẹn tó dá nípa wọn rí. Gbogbo tí ò sì dá nípa wọn yìí náà lẹ́yìn Christian àti Muslim náà lẹ́yìn náà ṣe. Kò sí nǹkan kan tí wọ́n ṣe tẹ́yìn náà ò ṣe.
Àyè wàá dà, àyè òfò sí, àfi tábà.